اللهم صل على روحي على روحي سيدنا محمد
صلى الله عليه وسلم.
Ìgbà tẹ̀ ní Yorùbá náà bí kílẹ̀ pè á fún. Ó má yà mí lẹ́nu. Níbi tí bàbá wa ìmáàmù wa àgbà fún gbogbo ohun tí ń jẹ́ State of Ọ̀ṣun, níbi tí wọ́n wà, àwọn ambassador Nabi Muhammad, bẹ́ẹ̀ tí yòǹbó rẹ̀ máa náà nù.
إن كنت تبغي للهموم رحيلا ولمحو ذنبك لو أردت سبيلا.
Sọ́ọ̀lì.
صلي على خير الأنام محمد، وهل هديت بأن تكون بخيلا.
Olùwọ́ tó àfẹ́ kí bàlójó fi ilé rẹ̀ ṣe bùjókòó.
إن كنت تبغي للهموم رحيلا.
O fẹ́ kúrò nínú ìbànújẹ́ ayérayé.
ولمحو ذنبك لو أردت سبيلا.
O sì fẹ́ ẹ jẹ́ kí wọ́n lọ jòkó.
ولمحو ذنبك لو أردت سبيلا.
Comrade.
ولمحو
Bàbá tó wọlé ò kọ́ lọ jòkó straight.
ذنبك لو أردت سبيلا.
Èyí tẹ̀ nàró ti pọ̀ jù. Ìwọ tíṣẹ̀ rẹ bá jẹ́sẹ̀ kan ya tó yà kọ́ lọ jòkó kókó yẹn ti ń kọ́ wà nìkan.
لمحو ذنبك لو أردت سبيلا.
Àwọn tèmi náà kó wá wọ́n jòkó ni.
ولمحو ذنبك
Ọmọ Olúbàdàn.
لو أردت سبيلا.
Àwọn tí wọ́n yóò bá anábì ò tí ì débì yìí.
ولمحو ذنبك لو أردت سبيلا.
Ẹ yóò mú ẹ dáadáa ní.
ولمحو ذنبك لو أردت سبيلا.
Olúwa tó wà ń bí.
Yóò wá ń bí.
Tọ̀fẹ́ kádùá rẹ̀ ó gbà tó ọ̀fẹ́ sẹ́rú ẹgbẹ́ rẹ̀. Ó burúkú jù kéèyàn ó wáyé kó má dàgbà sí tí ó fi kú. Kí wọ́n ránṣẹ́ lọ́jọ́ àárọ̀, kó tún máa ránṣẹ́ lọ́jọ́ alẹ́. Kò promote kọ́. Ní kéékèèké wọ́n rán lákà. Ó tún dọjọ́ alẹ́ wọ́n tún rán ní sẹ́kẹ̀ bọ́dá ẹ̀lọ́dún bẹ̀rẹ̀ ní bá dé ní sùn lọ́wọ́. Ayé rẹ̀ bàjẹ́.
ولمحو ذنبك.
Èyí á máa dàgbà kọjá kí wọ́n lè rán níṣẹ́ ìyẹn tó bá dáa fún.
لو أردت سبيلا.
Ọjọ́ orí kọ́ lèyìn fi ṣẹ̀rú ayé, àlùbáríkà lèyìn fi ṣẹ̀rú ayé.
Allah.
Ọba àdàgbà kọ́ lè bí gbogbo wa yìí wọ́n lè máa rán ọṣẹ́ tó fi kú. Mo rò pé wà níbí ni.
ولمحو ذنبك لو أردت سبيلا.
Ṣebí Mufassir el-Mufti náà jòkó yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì lè pìtàn mi pé níjọ́ tí ìyá rẹ̀ wọlé ọkọ ẹ̀ òun wà náà tó fowó lẹ̀ lójú agbo. Àmọ́ lónìí wọ́n ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n di bàbá àgbàlagbà.
Allah.
Ẹ̀ sì kọ́ náà tó mi.
ولمحو ذنبك لو أردت سبيلا. ولمحو ذنبك لو أردت سبيلا.
Ẹ mọ tá a ṣe ṣe rí bí ẹ̀yẹ́ máa lóò kú.
Akramakumullah.
Àwọn tó dé o ẹ̀ka tó àgáràjì ni àwọn oníjó ń lọ kọ́nà bẹ́ẹ̀. Ibi wájú wa gan-an ni kí wọ́n jòkó.
Ẹ̀yọ́ ọmọ olóòkú.
Ẹ̀yà àgbà wọn láàyè. Ẹ fẹ́ yìí díbẹ̀ yẹn
ولمحو ذنبك.
Wájú wa ni kò wọ́n jókòó.
لو أردت سبيلا.
Ẹ bá kó wọlé, ẹ bá kó wọlé, ẹ dákun tó yọ lọ.
ولمحو ذنبك.
Ẹ bá kó wọlé.
أردت سبيلا.
Ẹ bá kó wọlé.
صل على خير أنام محمد.
Bẹ́ẹ̀ ni.
وهل هديت بأن تكون بخيلا؟ وهل هديت بأن تكون بخيلا؟
Ẹ bá gbà wọ́n láàyè bí wọ́n ti wí.
وهل هديت بأن تكون بخيلا؟
Bàbá.
وهل هديت بأن تكون بخيلا؟
Ẹni bá rẹ tó kókó lọ tó bẹ́ẹ̀ ní ẹsẹ̀.
صلت ملائكة السماء على النبي، والرب صلى واصطفاه خليلا.
Ṣé aṣíwájú ti jòkó?
والرب صلى
Àbítọ́lù ẹ̀ka yìí.
واصطفاه خليلا.
Ẹ jẹ́ kí aṣíwájú jòkó. Àwọn ọ̀rẹ́ àdébò tí ì sí bí ni.
صلت ملائكة السماء على النبي،
Ẹ̀dọ́kọ̀ ẹ̀jẹ̀ rí nàtẹ̀ bẹ̀yẹ dí mi bàbá ẹ̀.
والرب صلى واصطفاه خليلا.
Ẹ sọ fọkùnrin kókó bẹ́ẹ̀ wọ́n ti kábà.
والرب صلى واصطفاه خليلا.
Àwọn tí wọ́n gbòòlù wọn mú wọn lọ báwọn.
صلت ملائكة السماء على النبي،
Ẹ lọ kí ìyẹn ló dá báwọn.
والرب صلى واصطفاه خليلا.
Ẹ jẹ́ gbọ́dọ̀ ó jòkó.
والرب صلى واصطفاه خليلا.
Ẹ jọ̀ọ́.
Náà.
Tá a bá ti ní ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Olúbàdàn, ẹ bá ń sọ fún àǹtí wọn ń nàró wọ̀nyí kí kálukú ó jòkó.
إن كنت تبغي للهموم رحيلا، ولمحو ذنبك لو أردت سبيلا. ولمحو ذنبك لو أردت سبيلا.
Ẹ gbọ́dọ̀ kú bẹ́ẹ̀ o.
صلي على خير أنام محمد، وهل يهديك بأن تكون بخيلا؟ وهل يهديت بأن تكون بخيلا؟
Ẹ jọ̀ọ́ sẹ́, orí ọ̀rọ̀ Ànábì Muhammad ni mo wà.
صلى الله عليه وسلم.
Àmọ́ kámi lára pé ẹ jẹ́ kí n sọ̀rọ̀ Ànábì Muhammad.
إن كنت تبغي للهموم رحيلا، ولمحو ذنبك لو أردت سبيلا.
Náà ẹ dákẹ́ bá ara lọ́wọ́. Mo fọlọ́ bẹ́ẹ̀ ẹ sọ̀rọ̀.
ولمحو ذنبك لو أردت سبيلا.
Sọ́ọ̀lì
صلي على خير الأنام محمد، وهذا هديت
àjẹrẹ tí yẹn ṣe ìkẹtì
بأن تكون بخيلا. وهذا هديت
ẹ taari ẹ sẹ́yìn.
بأن تكون بخيلا.
Bàbá ìmọ̀ àmì tó lú
Ee.
àdúrà yẹn ti gbà bẹ́ẹ̀ ti fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tẹ́ ẹ fẹ́ rí ẹ rí wọn.
Ẹ̀rí wọn.
Ẹ lọ jòkó kalẹ̀.
Ọlọ́run tó fún wa lọ́jọ́.
Náà
صلت ملائكة السماء على النبي، والرب صلى واصطفاه خليلا. والرب صلى واصطفاه خليلا.
ẹ wo discipline, ẹ wo ẹ̀kọ́ lára Bàbá wa síwájú.
Allahu akbar.
Ẹ wá jòkó bàbá, Ọlọ́run ló fi yín síwájú.
إن كنت تبغي للهموم رحيلا.
Ẹ jẹ́ n sinmi wákàtí kẹ̀kẹ́ tó bẹ̀rẹ̀ wá sí.
ولمحو ذنبك.
Torí ibi tí ọ̀rọ̀ ti ń wá, ẹni tí ò sí sí ọ̀rọ̀ kò lè mọ ibi tọ́rọ̀ ti ń wá.
ولمحو ذنبك لو أردت سبيلا.
Ẹ bí wọn
ولمحو ذنبك لو أردت سبيلا.
Fi fóònù ẹ sápò.
صل على خير الأنام محمد.
Sallallahu alayhi wa sallam.
وهذا هديت
Bàbá ìmọ̀.
بأن تكون بخيلا. وهذا هديت بأن تكون بخيلا.
Adúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Kí ló dé dúpẹ́?
Alhamdulillah.
Dákòtò bá wà níbi dúpẹ́ oore tọ́lọ̀ ń ṣe fún ọ.
الحمد لله.
Ohun tí ìjẹ́ lòmí ò dúpẹ́. Ọkọ̀ tá a kó wá bí ní ò máa wò. Kò ní ronú tọ́lọ̀ fún tí ò fáwa náà. Ẹ gbọ́, mọ́tò ńláńlá, mọ́tò bàbá tó aṣíwájú ní ò máa wò. Tó dúdú jẹjẹ tó ṣe pàbìnà. Pléènì tí ń rìn lórílẹ̀ ní ò máa wò. Òyì ó máa wá kọ́ ọ. Má bàtàrà rẹ jẹ́ wo tọ́lọ̀ fún ọ tí ò fáwa náà.
الذي لغيرك لا يصل إليك.
Àwa náà ò ní tán. Tọ́lọ̀ bá fẹ́ fẹ́ lómi tí ì ṣe wọ́n ló fẹ́ fún. Kò lè jọ́ọ̀pù kó wá bá ọ.
والذي
Kò ṣeéṣe tọ́lọ̀ bá kọ fún yẹn kó jẹ́ tiẹ̀.
والذي قسم لك حاصل لديك.
Bàbá yìí náà bẹ́ẹ̀ bá ń di yẹn táwọn ọ̀dọ́ àkọ́kọ́ orí ẹ̀ fẹ́ dàrú. Lọ́ra fùfú, ó jẹ́ funfun ní ẹnu lọ́tọ̀ pé kì í ṣe yẹn lọ ń jẹ. Bẹ́ẹ̀ bá wọ ayé aláyé jù, òtútù ayé ni ó pa á.
والذي
Ẹ̀yin lóní wá bá yín sọ̀rọ̀ àbí kẹ́sì gbọ́ tí mo fẹ́ sọ báyìí.
لغيرك
Ẹ̀yin ọmọ mi.
لا يصل إليك.
Bàtà síwájú dé ilẹ̀ ọ̀rọ̀ gìrìgìrì ẹ̀kú àkọọ́lẹ̀. Bẹ́ẹ̀ yẹn lọ gun mọ́sálásí jímọ̀ yín káyé ó lè rí tí ò bá sínú àkọọ́lẹ̀ yóò yà jábọ́ yóò kú dànù ni.
الله.
Ayé ò lè rí.
والذي لغيرك لا يصل إليك.
Ntọ́lọ́ bá sì fẹ́ fún ẹlòmíì sẹ́ẹ̀ nínú àwọn tí mo lè fọ́kàn ẹni bá dúró lápá bíi.
لا يصل إليك.
Lórí alásàrò bàbá wa kí ni akálà.
والذي لغيرك لا يصل إليك.
Ntọ́jú fọwọ́ yìí di máìkì mú fẹ́ máa náwó báyìí púpọ̀.
والذي لغيرك لا يصل إليك.
N gbọ́dọ̀ ná, n gbọ́dọ̀ ná anta Musa.
أنت موسى وموسى لا يصيبك من
Tọ́lá wọn ní tiwọn high tension ni wọ́n.
حيث وجهت فإن الله ذو موسى.
Ó kàmí lẹ́yìn bẹ́ẹ̀ ti Yorùbá níbi dáadáa.
الذي لغيرك لا يصل إليك.
Mo wá débi ọ̀rọ̀ Nábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
صل
Àmì tó lùlà jòkó lẹ̀.
صل على خير الأنام محمد.
Ẹni bá Yorùbá Nábì òní sọ̀fò.
صل على خير الأنام محمد.
Ẹ Yorùbá ọ̀rọ̀ tó.
وهذا هديت بأن تكون بخيلا.
Ọlá Sheikh. Al-Qadiri.
وهذا هديت بأن تكون بخيلا.
Bàbá wọ́n fi àwọn kan wí ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Síwájú èèyàn jẹ́ èèyàn lọ. Àkàn bẹnu èèyàn tọ́lọ̀ ń dá ẹkún àtẹ̀lé lọ́lọ́ kó sí ẹ lọ́wọ́.
Akramakumullah.
Tí ẹ bá dunnú sí ọ lónìí, ọ sì mọ rẹ́rìn lọ.
الله.
Tọ́lọ̀ bá kọjú ìjà wọn sí ọ, tiẹ̀ tán lórí ayé mi.
صلي
Èèyàn sì ni ẹ́. Allahu Akbar.
على خير أنام محمد.
Ìwọ tó rìn wá bí lónìí tó rìn wá kódà tó yáwó ọ̀kadà wá tọ́lọ̀ bá ara síwájú sí ọ ọ̀gùn ọkọ̀ lọlé. Sọ́lọ̀ ló sọ̀kalẹ̀ wá. Èèyàn jẹ́ èèyàn lọ o.
Akramakumullah.
Musa àti Isa àti Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ànábì Ọlọ́run méjèèjì. Isa Jìbìrìlù sọ̀kalẹ̀ fún lẹ́ẹ̀mẹ̀wá péré. Ẹ̀mẹ̀wá ni Jìbìrìlù wá balálejò. Ṣùgbọ́n ní Muhammad ìgbà 24,000 ni Jìbìrìlù pààrọ̀ ọ̀dọ́ rẹ̀ 24,000.
صلي على خير أنام محمد واحذر ديتا بأن تكون بخيلا.
Kí lè fi wéra wọn yìí? Ẹ jọ. Ìlú Òṣogbo mo wà yìí.
Náà.
Wọ́n lè béèrè ìyá mélòó ló bí Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Tí mo ní àyè ògbó rẹ tó dákẹ́ ẹnu rẹ ni.
واحذر هديتا.
Inú ìyá tànàbí gbà kọjá kó tó dáyé pé ìyá bí ìyá bí ìyá bí ìyá bí ìyá 500 ni.
واحذري
Ìyá 500 ló bí Ànábì Muhammad.
Sallallahu alaihi
هديتا بأن تكون بخيلا.
Káì. Ẹ
وحذر هديتا بأن تكون بخيلا.
Bàbá wọ́n máa béèrè, wọ́n máa béèrè, wọ́n ní àdúrà Ànábì Ibrahim gbà. Ànábì ní ẹ̀sìn ẹnu yín, ana da'watu àbí Ibrahim. Ó ní Ibrahim gbogbo ọdún tó fi ṣe lọ́wọ́, gbogbo àdúrà tó ṣe, èmi ni gbígbà àdúrà rẹ̀.
الله.
Bó ti bá jáde lára rẹ ní gbogbo àdúrà tó ṣe parẹ́ nù.
صلي على خير أنام محمد.
Kúrò níwájú aṣíwájú lọ́kùn.
وحذر هديتا بأن تكون بخيلا.
Tó bá ti yàtọ̀ yà fi yọ kúrò bẹ́ẹ̀. Ànábì lè fi wéra wọn. Màláíkà kan bẹ ntọ́fi yẹn náfìlà rákà méjì 124,000 years ni.
الله.
124,000 náfìlà rákà méjì péré. Kó wá jòkó níbi títí ń ṣe ọlá, àwọn mú ànábì kọjá.
صلى الله عليه وسلم.
Kò wá dìde fún ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Kò dìde.
Òdìdé.
Ọlọ́run ọ̀ sì dìde ọ̀sẹ̀ mi. Ládùúgbò sẹ́tọ̀ ọ̀sẹ̀ yìí, mo baṣẹ́ rẹ jẹ́, mo dìráǹkẹ́ gbogbo ìyá rẹ tó tí mo fún ọ, gbogbo rẹ kù lára rẹ. Ó lọ́nà kí mo ṣe, ó náà dìde kí àyànfẹ́ mi. Òun ẹ̀ tó bá ní ìgbéraga tí ìpọ́n ọlọ́ládé lẹ́yìn tiẹ̀ tí ó bàjẹ́, ọmọ rẹ tó jogún orí ibú.
الله. صلي
Because ẹ̀tọ́ ẹ̀ bá tó lálùbáríkà ó kó ṣe rẹ̀ bẹ́ẹ̀ àṣẹ Ọlọ́run náà.
على خير أنام.
Dákẹ́ ẹnu rẹ, oríire ló sọ̀rọ̀ ó ṣe ju.
Bẹ́ẹ̀ni.
Bọ́ọ̀lù wọn náà dé láyé rẹ, àkọọ́lẹ̀ ni ò gbà fún ọ. Bẹ́ẹ̀ nìkan bá lárí ẹ lọ sẹ́sọ ẹ lọ sẹ́gbẹ̀ẹ́, ìwọ náà sẹ́ńtọ́ rí. Kò kú kádàrá tí ó mú ọ débi tó ń lọ. Ẹ jọ ṣé mo lè sọ̀rọ̀? Mo lọ wíjẹ.
صلي على خير أنام محمد وحذر هديت بأن تكون بخيلا.
Mo kí bàbá imam ẹni ṣéèkù. Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa. Ṣàríyàtú Musa.
شريعة موسى أنقلت بمحمد.
Ẹ̀wí.
شريعة موسى أنقلت بمحمد.
Àtò Musa ọ̀tẹ̀ láti lè Muhammadi. Bàbá ara ò kan mí. Nígbà tí ẹ sọ fún mi pé mò ń bọ̀, tó bá sì máa mú tọ́lọ́hún ò gbà fún ni yóò wá sí èrè kí tó dé. Ẹ̀jẹ̀ abá tí a lọ, ẹ̀jẹ̀ abá tí a lọ, máa bá tiẹ̀ lọ. Ẹ̀jẹ̀ àṣẹ tí a tẹ́ kó tó bẹ̀rẹ̀. Èmi lọ ń ṣe kí ni à ń bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ yóò bá kú sọ̀rọ̀ ní jẹ ni. Àpẹẹrẹ pọ́lọ́hún ò gbà fún ọ̀nà.
Ọláwàlá lòkú.
Ó lọ́n ló ń lò kú, bàbá rẹ ló kú ni.
Ọlọ́pàá.
شريعة موسى.
Kí n tó wá dé mi ò ti pe Mufasir torí mi lè pe bàbá báwọn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀dá tí ì bá sọ ọmọ ọlá ni òní máa yí ọlá. Bẹ́ẹ̀ ni bò lọ wí.
شريعة موسى أعطلت بمحمد.
Fọ́lù
Ká máa jòkó.
fọ́lù láàrú.
شريعة موسى أعطلت بمحمد.
Ẹ̀fẹ́ jòkó.
Bàbá imam, ẹ má jẹ́ ń bá àsìkò lọ tààrà.
Bẹ́ẹ̀ni.
Mo fi kí o gba àwọn àfáà látò àwọn àgbàlagbà àgbàlagbà. Èmi tiẹ̀ rò pé ìbí tí ò bá tiẹ̀ tí ò bá wọ́ ẹni tó bá ti wà nípò ńlá ó tọ̀gẹ̀ ẹni. Bọ́ ọ̀pọ̀ tó rí kún ó ti kọjá tiẹ̀ lọ.
شريعة موسى.
N tí ò yá àwọn èèyàn ẹ̀ kàn máa ní kẹ́ dàgbà. Àgbà tẹ́ ẹ rí níta ló bá ní kò bá kún wọ́n rán ọṣẹ́ tó fi kú ni. Èmi náà fún kọjú ayé ṣe ṣèyí fi ń ka sẹ́ńsọ̀ ni. Òní baálé kàlágbólé wa. Bí baálé bá kàn tọ̀ rówó lé fi kalẹ̀. Àbí bàbá ẹ dákẹ́ ẹnu yín gbàtà ń dáwọ́ ẹ̀ dá. Kí lọ́jọ́ orí rẹ̀ nìtọ́ fi sórí rẹ̀. Bó o lọ wí.
شريعة موسى أعطلت بمحمد.
Mo rò pé yóò gbà náà níbi sọ̀rọ̀ náà.
شريعة موسى أعطلت بمحمد.
Bàbá olórí láti bí bàbá olórí alásàrò ń kárí bọ̀.
Bẹ́ẹ̀ni.
Olórí àjọ wa ẹ̀jẹ̀ tí wọ́n fi tọ́ tó gbódá sí i. Ẹlòmíì ò lè da ọkọ̀ ẹ̀ jẹ́ sọ́ bí ìtọ̀fà kí wọ́n bá dára wọn.
صلت ملائكة السماء على النبي
Sallallahu alaihi wasallam.
Baríkà láwọn.
والرب صلى.
Àtọ́ ká má kì í tọ́lá yìí tá a jòkó yìí, àwọn bàbá yín jòkó ń bẹ̀.
الله.
Bẹ́ẹ̀ bá sì rọ́mọ àwọn aláàyè àbí kó kí ẹ. Àtọ́ ká má kì í bàbá ó lé wúrà.
Bẹ́ẹ̀ni.
Àtọ́ bẹ́ẹ̀ bàbá yín náà wọ́n yìí sì máa múra tí wọ́n dépò wọ́n mú àgbà gbogbo ìlú.
الله.
Torí a fẹ́ kí wọ́n kí ọmọ tí a náà tá a bá lọ tán.
صلت ملائكة السماء على النبي والرب صلى
Bẹ́ẹ̀ sì lè wò ó ga tó bá ti lọ bàbá rẹ̀ ṣe rí wọn sọ fọ́mọ. Ẹni tí ó tún wá súpó ó lè tọ̀tọ̀ ọmọ èèyàn ó lè jọ́rẹ̀ rẹ̀ kásá sí dáadáa èèyàn ní súpó wa tá a bá lọ tán.
واصطفاه خليلا.
Tí a bá ní ipò ayé bó ṣe dùn tó ìbànújẹ́ ẹbẹ ni pé wọ́n wà ní ọmọ ìmáàmù àná ní lọ. Ó ìyàwó kábíyèsí àná náà ó tó lágbàákò.
صلي على خير الأنام محمد.
Ṣé Latif Owólabí mo kí yín?
وهذا هديت
Ọ̀rọ̀ bàbá mo kí ẹjọ́ o.
بأن تكون بخيلا.
Òòlù tó tóbi ló ṣe é lu aṣọ ńlá. Bí program mi ṣe pọ̀ tó, aṣáájú gbẹ́sẹ̀ lé.
Ramakumullah.
Ọ̀rẹ́ mi Arámidé gbogbo wọn, Amítólú mọ̀ọ́yàn. Bẹ́ẹ̀ lọ́lọ́fà ń pè mí látún lọ́sì. Wọ́n lásán fẹ́ lù ọ́ lọ́sọ̀gbọ̀. Gbogbo mi tó wò lọ ibẹ̀ ni ọkọ́kọ́ yà. Bẹ́ẹ̀ náà dẹ́gbà gbogbo èèyàn ńláńlá. Bàbá Afẹ́nifẹ́re ní
الله.
ó ní tẹ́ ẹ fẹ́ ṣe láàárọ̀ yìí tẹ́ ẹ suspend ẹ̀ nítorí ìjókòó wa yìí.
وحذر هديت.
Ẹgùn màkàmà tí àwọn olówó yìí sábà gùn. Bàbá yìí náà ẹnìkan ló lọ bí ṣéèkù kan. Ó ní kí lóun ó ṣe tóun ó fi sórí ibú. Ṣé mo lè bẹ̀rẹ̀ wá síbẹ̀?
Náà.
Torí ẹlòmíì ò máa tó sókun orí ibú rẹ. Ẹjọ́ wọ́n rò pé yóò dá akọ mo mu tí mo mu sìgá mo yàn lè ẹ̀ ṣèbí wọ́n lọ fẹ́ kó bára rẹ.
Ẹ̀.
Tọ́ bá mu títọ́ yóò tán ṣèbí kọ́ máa sọ fún tírélà pé máa bọ̀ máa bọ̀ máa já fèsì ara wa.
Ya fèsì ara wa.
Ta ní ta tọ́sí láì tí ń bẹ̀ iná dáàfù sí ní wò. Tírélà Dangote apẹ̀rẹ̀ má gbé tí ó pa tí ò ní kéèsì. Wọ́n ti sanwó ẹ̀mí rẹ̀ kó tó pa ọ́.
واحذر هديت.
Àbí kọ́ yóò tẹ́kọ̀ lọ́ máa kalẹ̀kùn kànga ẹ̀ sílẹ̀kùn. Mo fẹ́ wọlé lẹ́yìn kan wọlé kí wọ́n wí ọlọ́tẹ́. Kò sí ipá ẹ má mú tí ẹ má ṣe sì náà kò lè àfẹ́tì Ọlọ́run.
Àárín wa lórí ikú rẹ wà.
Àbí ọmọ sìgá kọ́ máa wúkọ́.
Mu sìgá kọ́ wúkọ́ tó pa bàbá rẹ.
بأن تكون بخيلا.
Bàbá yìí mọ̀. Bàbá wa síwájú.
Akramakumullah.
Ọ̀gá àmọ̀tẹ́ gùn lónìí. Kéèyàn tó lè sa tẹ̀sùbá àdébẹ̀ yóò múra. Ń sì sọ fún yín. Kì í ṣe pín kankan. Torí àtúwọ̀n àbí tí kò bá máa ń gùn ló fẹ́ ti ń sọ jáde. Nínú ọmọ tẹ́ ẹ̀ ránṣẹ́ lónìí, ẹ̀mí tí ó di pírẹ́sidẹ́ǹtì gbẹ. Ẹ̀ sì fojú kéré Amítólú àti fámìlì wọn. Ìyẹn wá ní mo tí ò mú kéèyàn ó di olórí burúkú, ó ní mahabbatuka li nafsika faqat. Tọ́ ọ bá ti fẹ́ràn ara rẹ nìkan, tọ́ ọ fẹ́ kó dáa fẹ́ lómi, kódà tí bá ń dùn fún ọ yóò kàn fún ọ kẹ́yìn.
Allah.
Olùkọ́ ẹ fẹ́ sọ̀rọ̀ ni. Bó o lọ wí.
وهذا رضيت بأن تكون بخيلا.
Ẹni bá yóò bá ànábì òní ṣòfò.
صلى الله عليه وسلم.
Bó o lọ wí.
صلت ملائكة السماء على النبي والرب صلى واصطفاه خليلا.
Ẹ̀ka ẹ̀
والرب صلى واصطفاه خليلا.
Àbítólú bàbá ìgbà tí elder brother wọn wá wọlé, sẹ́mi ò mọ̀ o, èmi ò mọ̀ pẹ́gbọ́n yín wọlé bọ̀, ẹ wá nàró lẹ́sẹ̀ yín méjèèjì.
إيه.
Déédéé tó ṣẹlẹ̀ sí Ànábì Yusuf,
عليه الصلاة
ọlọ́ọ̀ni ẹ̀rí dá kọjá ni. Ànábì Yusuf jókòó lórí ọlá báyìí, bàbá rẹ̀ bá yọ, ṣé ń dìde, ṣé ń má dìde, ṣé ń dìde, ṣé ń má dìde, tí bàbá rẹ̀ fi déwájú ẹ̀. Ọlọ́run lọ́ọ̀ bá dìde.
تكرم لتعتاد الجميل فلن ترى
Ẹ dákun.
أخا كرم
Bàbá tó ṣe pé worldwide ni wọ́n.
إلا بأن يتكرم.
Àwọn nàró. Àtúwárí ẹ̀kọ́ lára elder brother wọn náà, ẹlẹ́kọ̀ọ́ kí ni?
Náà.
Àwọn ní kò wá jòkó wájú ní aṣíwájú ti wà ń bẹ̀ wọ́n. Ẹ ti lọ wáàyè lẹ́yìn. Kò mọ̀ jẹ́ wá síbẹ̀ tó dáa fún níran yín tó lè pé bàbá. Irú rẹ̀ ní bòde nú ọmọ rẹ̀.
الله. تكرم.
Ẹ̀wọ̀ ẹ̀kọ́ èyí ti tó ní wá síbí lónìí o. Bàbá wa ní ẹjẹ́ lọ jòkó lẹ́yìn. Ẹ ń pè láàbúrò mi ní bàbá ni.
الله.
Ó ti wà ní front line. Ẹ̀já fi wájú lẹ̀ fún àtọ́ níwájú. Èmi ló ní ọ̀la láti pẹ́ tó ga lé níran yín. Ẹ wá jọ dìtẹ̀ rẹ̀ fẹ́ẹ̀sì lè yín fẹ́ wó. Tẹ́ ẹ bá sọ́dọ̀ òrùn ẹ nínú ìbò tí wọ́n ti lè yóò fi parẹ́.
تكرم.
Ìwọ́n tó ń faṣọ tó dáa fún ya níran yín. Kódà tí ò bá tiẹ̀ gùn ọ lówó àṣẹkọ̀ǹtẹ̀ ló yí rè tó. Àwọn ẹ̀gbọ́n ìmọ̀mọ́ fà níbọ̀ wọn ò sí fọwọ́ kàn lọ́fà mọ́. Àwọn ọ̀rẹ́ rẹ̀ wọn ò sí fọwọ́ kàn lọ́fà mọ́.
Akramakumullah.
Mo máa sọ fún ọ pé ẹ jẹ́ ìṣẹ̀jẹ̀ jẹ́ ẹ má bù mí jẹ, ẹ má gé mi jẹ, mo wà á lẹ tẹ́ ń wò máa yín là.
تكرم.
Gbogbo létí ò bá ní olú ọmọ wọn ò tí ì ní ẹrù. Wọ́n yàn lé wọn jẹ, wọ́n yàn sọ̀rọ̀. Ẹ̀yin olórí ibú tẹ̀ bí ọmọ ńláńlá tẹ̀ fẹ́ pa wọn, ó àdírẹ́sì lè yí parẹ́ nù.
الله.
Akramakumullah.
تكرم لتعتاد الجميل فلن ترى.
Ẹ̀yin bí olórí rí ọmọ, àbí ẹ̀yin tẹ́ ẹ bá bí ọmọ ńláńlá nílùú yín, ẹ bá kọ́ yín ká ẹ bí ẹ torí ọmọ kan odidi wúlò yè, torí ọmọ kan ṣoṣo, respect ọmọ kan ó la odidi ìlú. Ẹ̀yin onímùtúmùtẹ̀, ẹ mọ̀ tí ká máa jòkó lábẹ́ igi lọ, ká máa sọ̀rọ̀ ọlọ́rọ̀, báwo bá tiẹ̀ bí irú ẹ̀ olè fàlùbáríkà rẹ̀ mi. Ẹ wo kánópì onìkan ní ẹ̀ta síbí, ẹ wo iye èèyàn tó gbà.
الله.
Bẹ́ẹ̀ lọ́mọ alálùbáríkà sí nínú fámìlì. Tẹ́ ẹ bá jó níbò tí òrùn nípa bẹ́ẹ̀ bá lè mú ọwọ́ rẹ ìran yín sí àgbákò. Ìjà bẹ̀rẹ̀ wá sí.
أخا كرم إلا بأن يتكرم.
Ká bẹ̀rẹ̀ wá sí.
أخا كرم إلا بأن يتكرم.
Akramakumullah.
Sí nísìn.
تكرم لتعتاد الجميل فلن ترى أخا كرم.
Òmùlù ló parí ẹ̀. N tó ṣòro ó ṣe fún ọtí ẹsẹ̀ ń gba sálárì níbi olóṣèlú lẹ́sìn. Àwọn tó ṣe pé owó wọn kò wú àkàdùn. Ẹ wá nàró èmi wù wọ́n ni o. Ẹ wá kí bàbá yìí mọ̀ bàbá bàbá ètò ẹ̀kọ́ ní tiwa tó mo fẹ́ kẹ́ máa gbọ́ wá sí dára.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ń láàgùn ní bàrá àdí. Ẹ wá kí bàbá yìí mọ̀. Wá ẹ wá lọ pátápátá khidmatu salihin pé gbogbo kàrámà mi mo sọ kalẹ̀. Bàbá ẹ ti ra tọ̀lá máa nù.
الله.
Òní ti yẹ yín ẹ̀ ṣe challenge. Ìkúnlẹ̀ tòní ntọ́mọ yín lẹ̀ tó ń ra.
تكرم.
Àwọn kan ló kún tí ń kalẹ̀. Gbogbo ẹ tó wá bí tó ní kàrámà ẹ jẹ́ ṣe wọ̀ tó bá yọ tó ti yí ọmọ rẹ. Ẹ̀yin tó ọmọ yín ò tí ì tó lé mú lọ́yìn láyé yín dá. Bẹ́ẹ̀ bá kú tán ọjà yín ò túkà.
تكرم لتعتاد الجميل فلن ترى.
Mímí ni. Ẹ̀yin tẹ́ ẹ bá lówó ẹ̀sùn kọ́ ọmọ yín tó lé mú lọ́kẹ́ tó lọ. Kórìí ló ti lè gbé ẹrù. Ẹ máa sọ ọmọ tẹ́ ń tọ́ lọ́wọ́ tí ò tí ì yẹn yìí. Báyìí rẹ bá da ọ̀la rẹ lè má da. Ẹ̀yin lẹni wá sọ̀rọ̀ o.
خذ لبنيك
Ó ní wọ́n tó dáa fún. Táyé rẹ bá da tọ́ lálùbáríkà tètè ra tọmọ rẹ kalẹ̀. Tọmọ rẹ tó ń rà.
Akramakumullah.
ولأيام ذخرا.
Ọjọ́ ayé tí ń bọ̀ tí ò tí ì dé fi nǹkan pamọ́ fún un.
وأعطي لها خيصة واحتسابا.
Ká bẹ̀rẹ̀ wá sí. Anabi Muhammad
صلى الله عليه وسلم.
ẹ̀ sì yòǹbó rẹ dáadáa. Ǹjẹ́ a lè ṣe irú ìjókòó yìí? Àwọn critics wọ́n pọ̀ láyé. Èyí lè ṣàdúrà, èyí lè kọ́ ìyànjọ, kò dáa ká fi àdúrà lójú ọ̀gbọ́n ni. Kí lọ ṣe lẹ́yìn òkú rẹ tó tó wàhálà tó ṣe kọ́ tó dé yẹn? Gbogbo àtàwọn ń bì tẹ́ ẹ bá ra mọ́tò kọ̀ọ̀kan fún àtàgbé kú òbí ẹ̀yin ọmọ náà kú kò tó jẹ́ tẹ́ ẹ jíyà yín lẹ̀ tẹ́ ẹ jí ó sùn. Tẹ́ ń ta ní pàdékùn lípò Mẹ́kà.
لأمك حق لو علمت كثيرا.
Bàbá ó lọ ní gbèsè tó jẹ̀yà rẹ̀.
كثيرك يا هذا لدي يسير.
Má tẹ́lẹ̀.
كم ليلة باتت بثقلك تشتكي.
Ẹ olùwò rẹ ti jọ́tọ̀ jí rẹ̀ ni njọ́tọ̀ dẹrù bàbá smallest tó dẹrù tó ń yíra padà tí ìyá rẹ̀ náà ń yí báyìí.
تغني جيان أنة.
Ẹjọ́ njọ́tọ̀ gbélé lóru tí ń kọrin fún ọ, ta ló bá ń bù, ta ló bá ń sa, ta ló bá ń kọ̀rọ̀kọ̀rọ̀ bọ́ǹkùn.
الله.
Mò ń kírun lọ́wọ́ lánàá, ọmọ kan bá gbé dé ní bá ń sun ẹkún yìí, ìyá rẹ̀ bẹ́ẹ̀ lè ya wèrè, kò lè járun ó fẹ́ gbọ́mọ, kò lè járun ó fẹ́ gbọ́mọ.
تغني جياء.
Gbogbo àtàwọn àmì ìta ló tún yàrá láti rírí njọ́ tó kún àbáyé tó fẹ́ sún asókè tídìí rẹ̀ ń sílẹ̀ fasọ wà ló lọ́mọ inú ṣe dáadáa gbogbo síkẹ́ẹ̀tì tí òróró rán tó lu àgbà tí ń rí fùrọ̀ yá wa tá tó ka ẹsẹ̀ wálẹ̀.
تغني جياء.
Ìwọ ń pọ̀ tọ́jú ìyá rẹ̀ ṣèbí kò lè bá àkúnà náà fi tọ́jú ẹ̀ àwọn ń tọ́jú àwa ká lè bá yè.
أنة وزفير.
Oyóyá ọjọ́ lọ.
وكم ليلة جاءت
Olùwọ́ ọmọ tó pè á jọ àmì tó lù tẹ́ pè á jọ tẹ́ lẹ́sẹ̀ náwó lónìí. Ronú ọjọ́ tí ebi ń pàyà rẹ̀.
فأعطتك قوتها.
Ebi ń pa òun, ìwọ wá gbé ẹkún dé ọlọ́jẹ̀ búrẹ́dì. Déédéé tí ìyá rẹ̀ ó jẹ́ ló wá gbé bọ́ lẹ́nu. Ní ẹ bá ní kí lọ́ọ́ jẹ́ ó ní jògbó ọlọ́.
Àrọ̀ ọmọ làbí láyò.
Arọ ọmọ làá ti máa yò. Dàmílò
ومن ثدي يشرب
rántí jọ́ tó fọ ọmú rẹ.
لديك نمير.
Tó fọ ọmú ìyá rẹ pọ́n eyín. Tó gé jẹ tó gbó. Tó gùnfẹ̀ sí lọ́yẹ̀ tí wọ́n ń ro. Njọ́ tí gìrì wọn tó tọ́ bọ̀ ráì tó gé tó sí ẹ̀jẹ̀. Ó yẹ ó tún kìbọ̀. Nígbà ẹgbàá mi ọmọ ilé wáyé pọ̀.
وكم غسلت عنك اليدا
Lọ́nà fún níjọ́ tó lè mi dáadáa tó fẹnu yọkun rẹ tí ń fi ọwọ́ tó fọ ìgbẹ́ rẹ. Gbogbo ìtẹ́ bá níyà yín dàgbà síbẹ̀ gbọ́ ọmọ ọ̀dọ́ fún ni ẹ̀yin lè fọ́ fọ̀gbẹ́.
كم غسلت عنك الأذى بيمينها.
Parí ẹ̀ kí n máa lọ.
وفي حزنك الحزن لديها كثير.
Kí wọ́n ní òjò wá sí táàmù lọ.
Naam.
Ọ̀rọ̀ ìyá ni mo sọ o.
Bẹ́ẹ̀ni.
Bàbá aṣíwájú tí n bá lọ wá sí báyìí, n bá dé ní aago 13 o, màmí wà tán yàrá wọn kí n lè mọ̀ pé wọn ò sùn tí mo fi dé. Wọ́n wà tán yàrá wọn báyìí, wọ́n wà pa. Ìgbà tó wà ní 4:30 wọ́n ti dé bóòní wọ́n ní ẹ̀ sùn níwọ̀n èyí lè bírù rẹ kó sùn tó bá sùn tiẹ̀ bàjẹ́ nù.
أوجب الواجبات إكرام أمي.
Oríire tí a ṣe ni pé màmá yín ò gbègbè àlùwọ́n sírù wàlẹ̀ sírù àbí ọmọ làásìrì ẹni ó bí kápẹ́ láàrin màmá yín àti bàbá yín ò dọ́gba ní ẹ̀ lérí bẹ́ẹ̀ ti rí. Gbogbo ọmọ tó bá yàn kó lọ kí ìyá rẹ̀, ìyá rẹ̀ ní ògbègbè. Ẹ̀yin obìnrin tẹ̀ wá bí tọ́mọ yín ya wèrè ẹ lọ tọ́ ní èèyàn àtọkọ yín ṣe kò sọ̀rọ̀ jáde ní ẹ ti fẹ́ẹ̀lì tí ẹ ti bàjẹ́ wájú ọkọ yín ẹ fara pa. Ó yẹ kí wàá ṣe ọmọ ìyá lọ tí wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi.
إن أمي أحق بإكرامي.
Bàbá yín ló sì gbègbè ara yé. Gbogbo tí yẹn bá ṣe lórí burúkú ara ọmọ ló ti gbẹ̀san. Mo fẹ́ kẹ́ gbọ́ lónìí.
إن أمي
Wọ́n wálé ń dá fún yín bàbá ẹ wo yẹn tẹ́ ti dunnú ni. Kò sẹ́ni tí ò ní ṣe lọ dáadáa rẹ ní ó pọ̀ jà ìdá lọ. Ọ̀ tó kọ́ náà ní ṣe lọ. Ọ̀ ní mọ́tò ọ̀ nílé kò dáa fún ọ. Àwa lọ jòkó jẹ́jẹ́ kí lóò dá yérú.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn kan gbẹ́rẹ́ lẹ́wọ̀n kámi tó ló tí ọmọdé kọ́ máa jáde mọ́lẹ́ lẹ́yìn rẹ̀.
إن أمي أحق بالإكرام.
Bàbá ọ̀rọ̀ ọkùnrin tí ń sọ ọ́ bọ̀.
Naam.
Ó ní kí ni wọ́n fi sọ orí ibú. Ọlọ́mọdé a máa ṣe.
آمين.
Ó ní mahabbatuka li nafsi faqat ní bá ti kà yín. Ìwọ tó o bá ti fẹ́ràn ara rẹ nìkan níbí. Kódà lórí ẹ̀yin àfáà tẹ́ ẹ̀ fẹ́ kó dáa fọ́mọ akéwù yín, ọmọ akéwù ọmọ yín ó padà sẹ́rú ọmọ akéwù. Ó dórí ẹ̀yin àfáà tẹ́ ẹ̀ fẹ́ kó dáa fọ́mọ akéwù, tẹ́ ẹ̀ finú ṣàdúrà fọ́mọ akéwù, tí ẹ bá yẹ lè yàn níbòmíì ọmọ yóò sẹ́rú ọmọ akéwù. Kí ló tẹ̀ fẹ́ kó dáa fọ́mọ akéwù? Ẹni bíi kíni?
Naam.
Ẹ̀yin àfẹ́ béèrè.
Naam.
Ẹ̀ dá mi lóhùn.
Naam.
Ọmọ akéwù rẹ ṣe ṣẹṣẹ mòlídìí kò tí ì dáa fún láyé. Gbogbo owó tó gba oṣù kó lọ. Àmì ò dábọ̀ ẹnìkan o, Ọlọ́run níjọ́ sórí ibú o, òun ṣe wá àti tèmi ni o.
Dákun má dá sí i.
Ẹ̀dá mo fọlọ́ bẹ̀ yín o, mo mú ọpọlọ mi lọ láti lé o, ẹ sì máa gbọ́ wá sí mi dáadáa, èmi fẹ́ náà wó yàn. Òun sọ tọ́lọ̀ ọ̀rọ̀ mi, àmọ́ tó bá jọ tiẹ̀ tó bá dùn ọ́ jí ajá. Mo tí mo sọ yín bàbá, tẹ bá láwọn ọmọ kí ó ti ń jalè lónìí, àáfàá ló sọ ọ̀pọ̀lọpọ̀ lónìí. Àáfàá ẹni bíi kíni?
Naam.
Tí a bá ti wá rẹ́ nìkan tó ṣe yàrá búrẹ́dì àti bàtà fún wa, wọ́n wàá yin láàrin ọmọ kéèyàn yòókù, wọ́n nìkan yóò dáa fún, wọ́n nìkan lọ́ọ́ sórí ire.
Wọ́n là ń jẹun.
Àwọn yòókù náà wá lọ jí ẹran gbé láti gbàdúrà lẹ́nu àáfàá wọn.
Wọ́n nìkan lọ mẹ́rin ọdún wá.
Wọ́n nìkan lọ mẹ́rin ọdún wá, olùfò náà yòókù. Tó bá yẹ nìkan náà tàlẹ́ mọ̀ tí ó yẹ lọ́la.
Allahu Akbar.
Bàbá, a gbọ́dọ̀ fẹ́ràn ara wa nìkan. Bẹ́ẹ̀ ti jòkó ló jágbe pọ́sínátì yín bọ́lá ṣe pè yín. Ó ti sọ ìjókòó ìtàlágbára síbẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ni.
Àti pé kì í ṣe ọba Èkó, kì í ṣe ọba Sàǹfàrà, kì í ṣe ẹlẹgbẹ́ yín nìkan lẹ̀ ń dá lò. Àṣẹ sọ wálẹ̀ débi kẹ́ máa dẹ́ni tí ò tó yín lò. Ẹ fẹ́ràn ara yín nìkan. A rí iyì yín lò. Èyí tẹ̀ wá bí yòókù náà, ẹ jẹ́ wọ́n rí iyì yín lò. Ẹ jẹ́ rí iyì yín lò. Tẹ̀ bá wà bí tẹ̀ já rí iyì yín lò. Níjọ́ tẹ̀ bá kú ètò yín kọjá lórí àpáta ni.
Allah.
Kò sẹ́ni tí ò rántí yín mọ́, ẹnu ẹnu lásán nù.
Máa wá gbó.
فكن فيه محسنا.
Jàmá ẹ dá mi lóhùn lóṣogbo náà ni.
Náà.
نعم.
Ẹ sì tẹ̀ dá mi lóhùn.
كن فيه محسنا.
Ó ní wọ́n tó wà mí tó dáa. Wà dáadáa.
Wà dáadáa.
Wà dáadáa àlejò láyé. Ẹlẹ́ẹ̀kejì.
نعم.
Ó ní tó lè fi wọná.
Báwo sì rí ibú?
Tó fi sọ níbi ọlọ́mọdé a máa ṣe o.
آمين.
Àmín.
Ó ní wá ìbádàtúkà ní nàfṣíkà lálẹ́lẹ́.
إيه.
Tó o bá ti ń jọ́sìn fọ́lọ́ tí ì ṣe torí tọ́lọ́. Ẹlòmíín wà ní ìsìn Mẹ́kà tí ń lọ kó lè ka iye Mẹ́kà tó lọ ni. Ìbá pé 50 Ọlọ́run ò gbà kankan mẹ́.
Oh oh.
Àwọn àfẹ́ ìtẹ̀sùbà àtàfà àtàntọ̀ tí àti wáàsí wàhálà wa ṣe torí Ọlọ́run ni mọ́. Òun là fi rí ìyanu ṣe mọ́ bí àwọn àfà tó lọ. Àwọn àfà tó lọ á ní Ọlọ́run wọlé àti ràtà sí i sọ òjò dáago 4 yóò sì dáago 4. Lágbájá òrò ọmọ bíi Ọlọ́run wo fara gbolẹ̀ wa fún lọ́mọ. Kí lóò tọrọ mọ́ lónìí? Àfà tí ń jẹ́ èèyàn. Ẹ̀yin àfà jẹ èèyàn jẹ èèyàn. Tẹ̀ ń kó ọṣẹ sí orí agbárí èèyàn. Ẹ̀yin àfà tẹ mọ́kò òkú tẹ̀ sí lọ́sọ̀ tẹ̀ lọ tún wúlò. Ta ni ó fi tọrọ tọ́lọ̀ òtún ní bínú sí i? Ẹ̀yin kan tẹ́ fi tọrọ àgbákò ní ẹni ẹ̀kọ́. Ẹ̀ka àárín dáadáa ẹ̀gbọ́dọ̀ yọkù mẹ́. Ọ̀sẹ̀ lórí ọwọ́ òkú. Nta àbáláyé ẹ̀ ti gbé dé ẹ̀ ń fi ọtí fọ hàn tú. Ọtí tààrà ẹ̀ fi fọ hàn tú ẹ̀ wá ń da yáyáyá. Àfa wa ń kásùbà lórí 50. Wọ́n sàn kí lọ torí ọpọlọ sí àwa padà fún alágbádá ẹ̀ sálámà. Bàbá sẹ̀bẹ́ni tí ó bá béèlì yẹn kò ní jẹ́ kírímìnà ni, kò ní jẹ́ wanted.
Bẹ́ẹ̀ni. Akramakumullah.
Ẹ fẹ́ sì pé òkú ẹ̀yin àfa àti ẹ̀kọ́ jọ, ẹ ti fẹ́ rìn yẹn fọkọ̀ mu, ẹ ti mutí láàárọ̀ yìí, ẹ ti lọ bá òkú sùn, ẹ gbogbo orí ikú lẹ ti ṣe. Àwọn alẹ́ ẹ àwọn wọ̀nyí àwọn náà ló sì pé òkú ẹ tọ́lọ̀ ń bínú sí lọ́wọ́.
Níbo? Ẹni olóyàwó rẹ̀.
Ẹni ó ló ìyàwó rẹ. Wọn ò dá mi lóhùn mọ́ o.
Akramakumullah.
Kí mo ṣe tẹ́ ẹ̀ fi dá mi lóhùn? Dá mi lóhùn.
إذا كنت في شيء فكن فيه محسنا.
Ẹ ìwọ tó fẹ́ ṣe kẹsí dáadáa.
Náà.
Ìyá wa tí wọ́n lọ ìyá wa Aisha.
Aisha.
Aisha ni
نعم.
Bẹ́ẹ̀ni.
àmọ́ bẹ́ẹ̀ sọ kọ́ Ayi lẹ́kọ́ Aisha. Aisha olójú ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Aisha tó
فعائشة ميمونة وصفية.
ànábì ìyàwó mẹ́sàn-án ló fi sáyé nígbà tí ó kú.
توفي رسول الله عن تسع نسوة
Mẹ́sàn-án. Mẹ́sàn-án.
إليهن تؤذى المكرمات وتنسب.
Ìyàwó mẹ́sàn-án.
فعائشة
Àmọ́ olójú ànábì ní Aisha.
ميمونة وصفية
Ó di mẹ́ta.
وحفصة تتلوهن هند وزينب جويرية
Òun náà Hindu wa Zainabu. Àwọn mẹ́sàn-án. Jùwérí ẹ̀tọ́.
مع رملة ثم سودة ثلاث وست نسلهن معذب.
Oya. Nàìjíríà ẹni bá yóò bá ànábì òní ṣòfò. Ó kàmí lábẹ́ tí yòóbó rẹ̀.
فعائشة
Bàbá,
ميمونة وصفية.
ẹ jẹ́ sọ̀rọ̀ Àìṣà díẹ̀.
Náà.
Bàbá, ìgbà tí bá tànàbí ó kú déédéé bí Àìṣà ló kú sí.
Ó kọ̀ ya tó rẹ̀.
Ó forí lé lára báyìí ló fi lọ bọ́lọ̀. Ó ní kú tó bá pa mí, mo fẹ́ kú sọ́dọ̀ Àìṣà.
الله.
Tóorun bá ká ìyàwó kan níjọ́ òun ka Àìṣà. Á ní ẹ̀jẹ̀ agbẹ́dọ̀dọ̀ Àìṣà, ibẹ̀ ló fẹ́ tán sí.
فعائشة
Irú obìnrin tó wà ń bì tọkọ rẹ bá ti rí ọ tó rojú náà kí wọ́n rojú sọmọ rẹ.
Náà.
إيش؟
Ẹ jẹ́ àwòrán dùnú.
فعائشة ميمونة وصفية
Bàbá ẹ má bínú o, òde pọ̀ fún yín lónìí, àmọ́ ọjọ́ ìrọ̀lá máa sọ.
وحفصة تتلوهن هند
Ẹni bá yóò bá níbi òní ṣòfò.
جويرية مع رملة ثم سودة.
Parí ẹ̀.
ثلاث وست اسمهن مهذب.
Tàlàtù wọ́n sì tó àwọn mẹ́sàn-án náà.
ثلاث وست اسمهن مهذب.
Kódà àwọn mẹ́sàn-án kò sí tábì tọ̀rọ̀tọ̀rọ̀ wò ní fún yẹn.
الله أكبر.
Torí àwọn gangan ni ànábì gbára wọn kọjá.
الله.
Ẹ̀sìn ògbó wọn.
فعائشة.
Bàbá àṣẹ́sìn wa jẹ́ fílẹ̀ fọlọ́.
الله.
Ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, dáadáa tó o bá ń ṣe ṣé torí tọ́lọ́ mílíọ̀nù tó ló fún yín lẹ́ẹ̀bà tó fún lókù.
Náà. Náà.
Ìwọ tó o bá ń wá ẹgbẹ́ rẹ nìkan tó o bá jayé ọ̀ọ́nì rẹ̀ rere bá tòótọ́ ikú.
الله.
Ẹgbẹ́ rẹ nìkan lọ ń wá ká ẹnìkan kan ò lóyìí rẹ bàbá ọ̀wọ́ ni tí ò tú ọ lọ kó bẹ́ẹ̀ sí èrè kó mọ̀ pé ẹgbàá mi olówó orí mi dé o. Ọ̀sẹ̀ yìí rí láyé tiẹ̀ ọ̀ iṣẹ́ èèyàn rẹ ọ̀lẹ́kú rẹ.
إذا كنت لا ترجى
Àwọn á ní nǹkan mẹ́rin.
Náà.
لدافع ملئمة.
Mo tún bẹ̀rẹ̀ mẹ́rin mi kọ́ ó dé jẹ́ mẹ́ta kún kí ráyè rábàdà méje.
Náà.
Asùnmọ̀ màsíyà tàlàtà. Bí ayé ṣe tó nǹkan mẹ́ta nìpìlẹ̀ ẹ̀ṣẹ̀.
Ìpìlẹ̀ ẹsẹ̀.
Jẹ̀mọ́ ẹ fẹ́ gbọ́ yìí,
Náà.
àwọn èèyàn fẹ́ gbọ́. Gbogbo tí ń jẹ́ àgbákò ó dúró lórí nǹkan mẹ́ta.
Mẹ́ta ni.
Ansarudeen ẹ̀ ní parẹ́.
آمين.
Ẹ ṣe. Bàbá Imam àkọ́kọ́ bẹ́ẹ̀ àlìkíbùrù, gbogbo ẹ̀dá tó bá ti ní ìgbéraga yóò parẹ́. Jẹ̀mọ́ ẹ̀ ní kí ní jẹ́ ìgbéraga?
Náà.
Kọ́ ní kò ní sírú ẹ̀ àkàkọ́ bá láyé tó jùlọ ọmọ ní sùúrù ni. Kẹ́mi ní òní sírù mi rọ́ mo pa èyí tí rìkọ́dù mi dókítọ̀ ni dókítọ̀ ó mọ kí orí ẹ fẹ́ fàyà.
Mm. Bẹ́ẹ̀ ni.
Gbogbo ọtí ẹ̀ nàró yìí èmi mo kọ́ ọ ní kéwú wọ́n ti kéwú tààrà ìjínijárí jì mí
Akramakumullah.
ọ̀làpá bẹ́ẹ̀ jì mí ní ẹ wà bí ẹ bá dá òde lọ kìnìún ni ẹ tẹ́lẹ̀ fà ya pẹ́rẹpẹ́rẹ.
Birahama.
Òun yìí ha òdìdí kùránì sórí ni ó tún fẹ́ yẹn jù mí lọ.
Birahama.
Ìwọ wa bẹ lẹ́nìkan ní ju ọ lọ ọmọ rẹ náà ní tó ọ̀nù. Àlejò náà nǹkan tọrọ rẹ ní sọ gbangba ta ni ó ní wọn náà fún mi ní ọlá tẹ́lẹ̀ kò ní lórí ọmọ lẹ́yìn mi ọlọ́ọ̀ látọ̀ ọmọ rẹ náà. Wọ́n tó wọ́n mí ìtọ́ owó sọ gbéraga lọ pa sílẹ̀ ẹ̀ lámìlẹ́ o.
ولم يك بالمعروف عندك موضع.
Bàbá àgbà láti wà tí Sheikh Adam ti wà láyé ní bàbá wa Tuns láti máa ń jòkó báyìí níbi tafsir Sheikh Adam.
رحمه الله تعالى.
Ẹ lọ wo àwọn kẹsẹ́ẹ̀tì 80s. Ẹ wọ ọdún tí ẹ ti ń bá àwọn àfa àgbààgbà lò bọ̀. Ẹ tún wá pẹ́ láyé àwọn àfa kéékèèké wọ́n tún wá ń dàgbà ẹ tún wá ń gbà pé àfa lẹ́yìn náà, àfa lẹ́yìn náà, àfa lẹ́yìn náà. Ṣé yóò bá náà bá wọn létí bá ṣe wù? Kó máa yé wọ́tọ́ lẹ́nu mi ò ní ga lójú ayé rẹ̀ ọlá àti ẹ̀ náà ò ní kalẹ̀ ni.
الله.
Èmi ló bí gbéraga ní ìsìn Nàìjíríà ti dojúrú gbogbo tó dáa fún nísàn ti ń káwọ́ pẹ́yìn lójú ọmọ tí ò tó ẹ. Ọmọ tó ní kẹlẹ́ mi ò nà lóko máa sọ tẹnu rẹ kò tí ì ní sẹ́ńgbà tóbi lówó. Àti wọ́n tó wà níbi tó lọ ní tó jẹ́ mo tẹ lágbájá pa mo tẹ ra pa ìkànnì ọ̀dà wọlé tí ò wù ọ́.
Bẹ́ẹ̀ ni. Wọ́n lọ sí ogun lò.
Ṣé ẹ ti mọ̀ wọ́n tí ń sọ ni? Ẹ mọ̀ wọ́n, ẹ mọ̀ àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn àwọn àkà àwọn tí wọ́n lọ tí wọ́n dé lásùbà tó ní àjíire bí kẹ́sì ló bá jíire ló bá lọ. Ìgbéraga wá wù wọ́n lẹ́wù. Àṣetán bó ṣe tó ní ìbáradà ìgbéraga ló sọ̀dẹ̀ ní ẹ̀kọ́.
Lẹ́kọ̀ọ́.
Ọlọ́mọ sọ adé ní ẹ̀kọ́.
آمين. لا أنت ذو يعاش بجاهه.
Ọ̀rọ̀ àdànù.
ولا أنت يوم البعث للناس تشفع.
Gbogbo àwọn akọ́mọ̀ràn ní gbogbo Nàìjíríà.
فعيشك في الدنيا
Pírẹsidẹ̀ntì wọn ló wọlé o.
وموتك واحد.
Ẹ kí bàbá wa tó ń sí.
وموت خلال من حياتك أنفع.
Ẹ káàárọ̀. Ọ̀rọ̀ àdànù.
فعيشك في الدنيا
Alhaji Shamsuddin Apẹ́lẹ́gò.
وموتك واحد.
Ṣe.
وموت خلال من حياتك أنفع.
Ẹ jẹ́ nǹkan mẹ́rin yòókù. Olúbàdàn ìjọra ló kọjá.
ولا
Ẹsẹ̀ ti pọ̀ níwájú aṣíwájú.
أنت ذو جاه.
Ṣé ẹ rí tí èèyàn bá jọmọ ọlá yóò mọ sáfùtú sí ọlá.
ولا أنت ذو جاه.
Mufti jèrè ọ̀rọ̀ rẹ̀ dáadáa.
يعاش بجاهه.
Jàmbá ní kílẹ̀ náà ká Olúbàdàn mo fọlọ́ ń bẹ̀ yín, mo fà nábì bẹ̀ yín.
لا أنت يوم البعث للناس تشفع.
Ẹlẹ́ẹ̀kejì jàmbá tó jẹ́ gbòǹgbò ẹ̀ṣẹ̀.
نعم. إيه.
Sa àbá àfẹ́ gbọ́ mọ́ ni.
Náà.
Wà ní írísù ojú kòkòrò.
Ojú kòkòrò.
Kọ́ máa náwó sí tójú ọ lọ. Ọkọ̀ tẹ́lẹ̀mí gbé wọ bí. Má lọ́ọ́ rà ru ẹ̀ bọ́ ta ara yín kò lè kà. Ó bẹ́ tàkọ́ sinmi ayé rẹ̀. Gbogbo ẹ̀dá tó bá ti jẹ́ ọ̀gá tí máa ń ranjú ọgbọ́n tó bá rí yóò parẹ́ kó tó kú.
الله.
Lọ ayé tọ́lọ̀ bá kọ fún ọ. Àwọn kan bẹ tí wọn ò lè ní ìfúnpá tó ga ẹlẹ́wọ̀ àwọn tẹ́ ti rẹguléètì ayé wọn sí tọ́lọ̀ bá kọ.
Náà.
Ẹ tó wà bí ẹni náà ẹ kó ní ojú kòkòrò kẹ́lẹ́ bá nísìnyí.
Náà.
Ẹ̀kẹta o.
Ẹ̀kẹta.
Baba Alhassan. Kéèta. Gbogbo ẹ̀dá tó ti lè wọṣọ kéèta kò ní bá iyì níwájú Ọlọ́run. Bàbá ẹnìkan ń jọ nígbà tí ó sọ̀rọ̀ kéèta sílùú wa. Onígbà ni mú ìdí ìbẹ̀rẹ̀ náà ń jọ ló ti lé kéwúdé mo ní sọ bí tí ẹ ti mọ̀ níran yín. Not how far but how well. Kì í sọ ọdún tó lò láyé náà fẹ́ lò kí lọ ní gbèsè láyé láyé béèrè. Ọ̀rọ̀ kéèta ni. Òòrùn wá yọ ọwọ́ ni kí ló yọ ìwọ lójú rẹ̀ ń sàárẹ̀.
Àbí bọ́ọ̀rì kò táwọn la.
Bọ́ọ̀ bá ní sí kò ta ọ́ la bí ìbá ṣe bọ́ yẹ ní ẹ̀kọ́. Jẹ̀mọ́ ẹ̀ ní kíni tí a bá rí ẹni kẹta nǹkan mẹ́rin ní òní bí nǹkan tilẹ̀ wò ó dáa tó àléébù rẹ̀ ní kọ́ rí.
Náà.
Ọ̀nà wọ́n kàn ṣe dáa tó kò ní pààtì ẹ má fọ̀rọ̀ lọ mọ́. Àlọ́kàn wọn ní dùn kò ní pààtì ẹ wá bí pé sọ́ra spóòkù kẹ̀kẹ́ rí. Tẹ bá sì mú ẹ̀kẹ́ ta lọ bí ilé alẹ́bílẹ̀ ṣe dáa tó ọ̀dà rẹ̀ ṣe ràṣìràṣì.
Bẹ́ẹ̀ni.
Òun tó sì mọ̀dà tó dáa kò rówó ralẹ̀. Ẹ̀ẹ̀kejì tábì mékè tẹ́lẹ̀ kíni.
Akramakumullah.
Tẹ́ bá ti fore hàn báyìí ojú ló dàrú lójú ẹsẹ̀ ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ sọ̀rọ̀ kò ní dá sí mọ́.
Láti bí ilé gbẹ̀ngàn kò ní kí ọmọ nínú mọ́tò. Ó ti rí i tó dára rẹ̀ mọ́sàn yóò kú fún mọ́ o yóò pa ọ́. Ẹ̀ẹ̀kẹta táwọn fi mékè tẹ́lẹ̀ kíni kò ní appreciate oore.
Náà.
Tó bá fún lẹ́ran ọdún yìí ẹran wo ni ẹran tó sàṣẹ egun ọmọ rẹ̀ ò sí rádìí rí. Gbogbo ẹ̀dá tí ìbá ti mọ oore èkè ta ni. Ṣèbá òbí tiẹ̀ tí ò lálùbáríkà ìwọ tó ń torí ọmọ ọlọ́mọ tó tún ní òdùn mọ́. Ṣèbá òbí tiẹ̀ tí ò yàn. Òun lẹ́yìn tí a bá gbọ́ lọ́wọ́ rìn. Tó ń mẹ́ran ọdún lọ létà ọ̀rá mọ́ yìí níjọ́ tí a bá já ọbọ̀ lọ́mọ yìí tẹ́ ń ta àgbò. Ìjọ ọdún léyà àgbò tó àfọwọ́rà ó ní ẹ bá kọ́ mú bíbọ̀ ń sọ ní fòròfòrò ẹ bá mú dídí ní kó sápò lọ́lẹ́ àlùwàlá mo fẹ́ fi ẹran mu gàrí ìgbà tí ò fowó rà. Ọ̀ ń bó lówó rìn ọ̀ ń ṣe kéèta rẹ.
Bẹ́ẹ̀ni.
Iyì rẹ̀ lọ́nà níjọ́ tó bá ti lè já ọbọ̀ ní òní rí ọmọ inú ayé.
فعيشك في الدنيا
Kéyìí máa jẹ́ tẹ̀ ń bá ọlọ́lá rìn tẹ́ sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn.
وموتك واحد.
Ẹ̀kẹ́rin ẹni kíni
Náà.
نعم.
ẹ̀ẹ́dẹ́mi ló tẹ́ bá ń bú ọ kò ní gbìjà.
Náà.
Ló bá ẹnu gbẹ o àti ẹ̀rí ń pa. Wọ́n sì mú ọ lọ Mẹ́kà, wọ́n di ọmọ ẹrù wọ́n tọ̀ lówó tọ́ lébi dé kìrọ̀.
Ó lọ kàn stubborn.
Ológa ẹ̀ sọ ọmọ yẹn sì mú ọ lọ Mẹ́kà, onímọ̀kà tá lọ tá lówó rẹ rù sẹ́rù lọ́lọ́ra ni. Níwọ̀n tó fẹ́ lọ kìrọ̀ tó dúró wákàtí 6 tó wọ́pọ̀ ọ̀fẹ́ tí ó gbé ọ tó sọ ọ́ bí wọn labalábá ń títì. Àwọn ẹgbẹ́ ọsí apá pléènì wọ́n já ọlẹ̀ Mẹ́kà. Mẹ́kà tí bàbá rẹ sunkún rẹ tí ò rí lọ ìrònú rẹ nípa bàbá rẹ.
Wọ́n gbé lọ́la jí ọ̀dà.
Wọ́n sì gbé ọlọ́lá jí ọ̀daràn. Bàbá àgbàlagbà ní ọ̀fẹ́ dẹ́ dúró pẹ́.
Náà.
Èyí wà máa kọ lóró látara nǹkan márùn mẹ́rin.
Mẹ́rin.
Àìnúkà ojú rẹ lè kó bá o. Wọ́n tó wà bí ẹ má wo tó dàbí kó bàjẹ́. Ìgbésẹ̀ bọ́ọ̀lù ẹ tó bá ti wo nǹkan tó dàbí kó bàjẹ́ kò ní tọ́ sórí rẹ ni o. Ẹ má wo tó dàbí kó pẹ́ wá sí mi fún inú. Wọn ò dá mi lóhùn mọ́.
Náà.
Kí ló tẹ̀ dá?
Náà.
Bàbá nígbà tẹ ẹ pẹ́ sọ oríire yóò kà á nísìn. Bàbá imam nígbà tí wọn wò yín pa sáàjà àlùbáríkà yín nísìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ tẹ wàá bí ẹ má wo tó dàbí kó wó. Tẹ́ ẹ bá ti wo tó dàbí kó wó ẹ má retí àlùbáríkà mọ́.
Allah.
Kódà tó bá sẹ̀ ọ́ kò má má sẹ̀ ọ́, Ọlọ́run nìkan ló pé. Ọlọ́yẹ̀ mi fèrè ọkọ̀ kí ọ̀tá ní borí mọ́tò kíyàn. Àlébù rẹ̀ lẹ́ wá ká ni. Kò sẹ́tọ̀ àfọlọ́ Ọlọ́run nìkan ló pé.
Lọ́mọ ijó.
Lórí èmi tí ń sọ̀rọ̀ èmi náà pé tí n bá ti fẹ́ pé mo ti fẹ́ dàbí Ọlọ́run o. Ọlọ́run nìkan ló lè pé.
Náà.
Bí bàbá ìṣẹ̀lẹ̀ tọrẹ tó ní bàbá àgbà yìí ẹlòmíì tún kú ilé yìí alára wo kárí mi ni sọ̀kan lẹ́nu ọlọ́ọ̀fẹ́ mọ́. Wọ́n burú wa yìí náà àwọn wàhálà tí lè wọ́n mọ̀ gbà wá sí mẹ́jọ lójúmọ́ bá àtúnṣe ẹ̀tún náà wúlò àtúnṣe èébú tún dé.
Kì í sinmi.
Kì í sinmi. Ebi ń tiẹ̀ kí ni ń ṣe mí tí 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 ní máa sinmi. Ṣé mo lára ro mi ni àbí kí pọ́blẹ́mù ẹ̀?
Ọ̀ gbádùn tó mi.
Ọ̀ gbádùn tó mi àbí ọ̀rọ̀ kí n sọ látàárọ̀ yìí. Bàbá fún mọ̀lísánù èyí á máa ti di ẹnu farapa o. Ń já àkúnfàṣe kó bí nábàá yín mọ́tò bàjẹ́ àná.
Yanu.
Tẹ̀bá gbọ́rọ̀ lọ́rọ̀ wá máa ṣe bí ẹni pọ̀ fẹ́ sùn olórí ikú nù nígbà tí a gbowó tẹ́lọ̀ rẹ̀ náà kú lẹ́yìn o. Wọn ò dá mọ́ o.
Náà.
Ẹ sì dá dáadáa.
Náà.
Èyí á máa ti bí ẹnu farapa.
Ẹnu.
Jẹ̀mọ́ ẹ̀ ní kí tó ni.
Náà.
Fún mọ̀kànlélúkà.
Allah.
Èyí á máa fọkàn pa.
Ọkàn.
Tó o bá ti fọkàn ro tí ò dá sọ́mi èèyàn ọtí jábọ́.
Karamakumullah.
Wọn ò béèrè kẹrin.
Ẹ̀kẹrin bẹ́ẹ̀.
Fún màhàwáàkà. Ẹlẹ́ẹ̀kẹrin ntọ́ ọba fẹ́ lẹ́mìí. Tọ́ ọba sọ̀rọ̀ yóò kó bọ̀ bọ́lá ò bá ti ṣe fi ilẹ̀ bọ́lọ̀. Túláàsì tí mo rò gbọdọ̀ rí bẹ́ẹ̀ ọbẹ̀ sọ̀rọ̀ ẹ̀dọ́ lọ́nu. Ọlọ́ọ̀ni máa ro nǹkan tí máa ṣẹlẹ̀ ẹ̀dá lè ro àmì tí ò ní rí bẹ́ẹ̀ mọ́.
Karamakumullah.
Bí tá a ṣàdúrà ni.
Tá a ṣàdúrà ni.
Máa fi lè àyà àti bàkọ́.
ما في الحياة بقاء.
Ẹ̀kú àgbà.
ما في الحياة ثبوت.
Yẹ̀wò Àìṣà.
Yẹ̀wò Àìṣà.
Mo ráwọ̀ àbí? Mo ráwọ̀. Ṣítù. Ṣítù òun làbí kẹ́yà nẹ́bí Ádámà. Òun náà pè ní Ibatu Rahman.
Ibatu Rahman.
Ibatu Lai. Òun nìkan ló ní ìmọ̀lẹ̀ la nínú gbogbo ọmọ tí ànẹ́bí Ádámà bí.
Allah.
Òun nìkan ló ní ìmọ̀lẹ̀ la.
Ṣítù.
Ẹ bẹ́ẹ̀ ni.
Karamakumullah.
Bẹ́ẹ̀ ṣe bá mi.
ما في الحياة بقاء.
Ó bí ìbejì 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 lọ́nà ogún. Ṣítù nìkan ló dábí ọ̀tọ̀ lónìí ni. Hipatula ẹ̀bùn Ọlọ́run. Òun nìkan ló wá ní ìmọ̀lẹ̀ náà. Tí ló túmọ̀ sí pé lórí igi kan láti rọ́ṣà tó korò, láti rọ́ṣà tó dùn, láti rí èyí tó kan, láti rí èyí tí ò lómi. Tí a bá ti rọ́ṣà tó lómi tó dùn ẹ sì kìtì mọ́. Bẹ́ẹ̀ bá lẹ́gẹ́ bínú wọn dànù, ilé yín ó gbẹ foríire.
ما في الحياة ثبوت.
Ẹ̀jẹ̀ àtọ̀rọ̀ fún yà torí tó Oya oya oya.
Tọrọ fún yà wá.
وابني بيوتاتنا.
Ká tọrọ fún yà.